Ìgbà tí mo rí tí Victoria Adébóyè ń sọmọ jẹ́jẹ́ nínú King of Lamba, mo ti ń wò pé báwo ni tẹ̀lẹ́ ṣe máa fún Victoria nírú àwọn role báyìí. Mo ti ń bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sáwọn role tí Victoria ti máa fún wa láwọn lámbà dátì ẹ̀ mọ̀ ọlọ́run sẹ́ àtàwọn lámbà míì lóríṣiríṣi. Kàtà wá débi sin tẹ́ ń wò yìí ni mo ṣẹ̀ wá mọ̀ pé àṣé wọ́n ti ẹ̀ ń wá ìní wa ni tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe ti wo King of Lamba? Ẹ gbọ́, báwo lẹ̀ ń ṣe rí fíìmù náà sí? Ráwọn kan ti jáde tán ní fíìmù náà ò dùn, àwọn kan ló dùn ṣùgbọ́n kò ta lẹ́nu bíi Kọ́lé Oṣó. Gbọ́sẹ̀yìn ti wò ó àti pé kílẹ̀ yìí rí sí fíìmù náà.
Lè sọ pé ó yá, o lè ṣọkọ lé mi lórí torí ọ̀rọ̀ kan òun bá mi jà. Ìwọ náà wá ṣe bí olóyìn burúkú, ìyá ẹ ṣe bí olóyìn burúkú, òun máa bí.
I'm so sorry.
Wọ́n gba 2 meter, 2 meter, ọmọ bó ṣe jẹ́.
Mo ti tẹ́ padà.
Wàá tẹ wàhálà iṣẹ́ kí n já ẹ. Ó yá, mi gba 2 meter, ó ti ní interest. Yàrá ìjà ẹ lẹ́nu.
Èló ni mà?
Wàá ṣe 2.5 owó stress tẹ five, ah, 500 bay yẹn ó ṣe kókó.
Ẹ kì í tẹ 200,000, ẹ̀jẹ̀ mi náà wọ́n zoom.
Ẹ̀rọ yẹn náà tún lọ náà, owó ìrìnsẹ̀ ni ó yá, tún ṣe, tún ṣe, ó wà, ó wà.
Ẹ̀jẹ̀ drop ìgò yẹn.
Ọ̀gá ni wà ló bá sọ̀kọ́ tí máa ṣe ni wà máma wà ní.
I'm so sorry.
Àṣọ mọ̀ mọ̀ ni.
No, mi ò mọ̀ mọ̀.
Àwa kí ló ṣe ẹ̀? Ṣèbí wẹ̀rẹ̀ wà lọ, ó yá, jáde tọ́jú ẹ̀ mọ́nú ẹ̀. Ọ̀yà, kí wo, kí wo, ó yà ó lè ṣí wo mí. Ṣèbọ́ gbá lórí tiẹ̀ náà. Àwa ẹ ti ń yún mi lọ́pọ̀ lórí wò ó.
Ẹ má bí.
Ẹ ti tọ́, ẹ ti táwẹ̀rẹ̀.
Ah.
Ọ̀yà, ṣe kí jẹ́ ìgò yóò lè lọ bẹ́ẹ̀, mo fẹ́ gúnyàn. Ajé ọmọ méje. Ajé ọlọ́ba gbọ́. Nínú ilé yìí. Jáde, mo fẹ́ wèrè wà nù wọ́n náà nà. Ṣé wọ́n òun pa òun ṣe òun mọ̀? Òun ṣe pàpàpàpà, òun wúlò, òun bọ̀.
Mi galiba.
Ọ̀gbẹ́ni òun galiba.
Mi galiba.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ o ti send yẹn, yẹn ti wọlé bẹ́ẹ̀. Ìyálà jẹ́ ìwà tún fi interest.
Interest kẹ̀.